Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ọ sí dóní. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kẹ́mi tún ẹ̀mí rí. Ògo ní fọlọ́run. Àdúpẹ́
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ẹ̀mí rẹ̀ sí.
Tó dá ẹ sí tọmọtọmọ tẹbí tará.
Tó jẹ́ kẹ́mi tún ẹ̀mí rí. Ògo, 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 ògo ní forúkọ rẹ̀.
Happy good happy birthday. Many many happy returns. Mọ́mí Olúwa ṣeun. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀, kílẹ̀ wí.
Happy God happy birthday.
Congratulations, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Many many happy returns.
Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé.
Happy God happy birthday. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Mọ́mí àmì tí mo bá ròde. Aláṣẹ Abego Stylist and Jewelries. Yẹn l'Amẹ́ríkà. Tímọ́tímọ́ Prophetess Tọ́lání. Èèyàn ti Prophet Akórèdé. Àwọn torísun ayọ̀. Àwọn èjìká mi. Èjìká mi kò jẹ́ káṣọ jábọ́ lọ́rùn mi. Àwọn alátìlẹ́yìn mi dáadáa. Happy birthday. Long life and prosperity o. Hey.
Happy God happy birthday.
Ẹ̀mí rí àṣẹ púpọ̀ ọdún láyé.
Many many happy returns.
Nínú owó, nínú fọkànbalẹ̀, nínú balẹ̀ ọrọ̀.
Happy God happy birthday. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Abego happy birthday. Òkú oríire. Àfijù Stylist and Jewelries tó pójú owó. Ìyẹn ní Maryland l'Amẹ́ríkà. Àwọn ti Maryland. Gbajúmọ̀ tí mo bá ròde. Mọ̀mí man. Mọ̀mí Rahman, Mọ̀mí Olúwaṣeun. Ọlọ́jọ́ ìbí, dance to my lyrics. Ìmọ̀lẹ̀ máa jẹ́ mú o kọrin kọrin. Happy birthday.
Happy God happy birthday.
Òkú oríire.
Many many happy returns.
Ìgbà ọdún ọdún kan màmá ni.
Happy God happy birthday.
Aṣọ́pọ̀ ọdún láyé.
Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Prophet Akóredé Elijah ló ní kí ẹ. Àti Prophetess Tọ́lání. Àwọn ta Amẹ́ríkà.
Ọlọ́jọ́ ìbí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Pọpẹ́ fọlọ́dúnmarè tó dá ọ sí.
Ọba tó ń pa ẹ́ mọ́.
Ọ̀tá ń lùlù ìbàjẹ́ sí ọ. Wọ́n lù dáadáa. Ọlọ́run ni ò máa jẹ́ kó dún. Kò jẹ́ kó dún.
Happy God happy birthday. Many many happy returns.
Wàá ṣọdún tó ń bọ̀ lọ́lá Ọlọ́run ọba.
Happy God happy birthday.
Tọmọtọmọ tẹbí tará ẹ̀.
Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Abe Gold, gbọ́rin tí mo mú wá fún ẹ, mo fẹ́ kó o kọ́ dáadáa. Wá ní pé
Ọlọ́run Èlíjà ó oní májẹ̀mú ayọ̀.
Wá fún mi lógo lo kọ́tà mi ó yẹ ṣakọ sọ̀rọ̀.
Ọlọ́run Èlíjà ó ní májẹ̀mú ayọ̀.
Onímájẹ̀mú ayọ̀ ni ọ́.
Ọlọ́run Èlíjà ó ní májẹ̀mú ayọ̀.
Asọ̀rọ̀máyẹ̀ Olódùmarè ọba lágbára.
Wá fún mi lógo kọ́tà mi ó yẹ ṣakọ.
Ọlọ́run ọmọ ayọ̀ Olúwa.
Oní májẹ̀mú ayọ̀. Ọlọ́run ọmọ ayọ̀ Olúwa oní májẹ̀mú ayọ̀.
Ọlọ́run Akórèdé o onímájẹ̀mú ayọ̀. Òní ọjọ́ ìbí rẹ̀ 2020 kò sàn ẹ́ sí rere.
Ọlọ́run Èlíjà ó ní májẹ̀mú ayọ̀. Ọlọ́run Èlíjà ó ní májẹ̀mú ayọ̀. Wá fún mi lógo kọ́tà mi ó yẹ ṣakọ.
Ọlọ́run Akórèdé onímájẹ̀mú ayọ̀. Látòní lọ kò bẹ̀rẹ̀ sí ní wọnú ògo.
Ọlọ́run Èlíjà ó ní májẹ̀mú ayọ̀.
Onímájẹ̀mú ayọ̀ ni ọ́.
Ọlọ́run Èlíjà ó ní májẹ̀mú ayọ̀. Wá fún mi lógo kọ́tà mi ó yẹ ṣakọ.
Prophet Akórèdé Èlíjà ló ní kí n kí ọ.
Kó pẹ́ láyé, kó gbó kó tọ́, kọ́mọ rere gbẹ̀yìn rẹ̀.
Pẹ́ láyé. Àti Prophetess Tọ́lá ní tímọ́tímọ́ Akórèdé o.
Kó pẹ́ láyé, kó gbó kó tọ́, kọ́mọ rere gbẹ̀yìn rẹ̀.
Kò pẹ́ láyé.
David ọmọ ayọ̀ Olúwa ló ní kó o máa gòkè sí.
Kó pẹ́ láyé, kó gbó kó tọ́, kọ́mọ rere gbẹ̀yìn rẹ̀.
Kò pẹ́ láyé.
Èmi gangan ìmọ̀lẹ̀ májẹ̀mú mo ní igbá
Tí àwọn olèrè á máa lé sàdáre.
Kó pẹ́ láyé, kó gbó kó tọ́, kọ́mọ rere gbẹ̀yìn rẹ̀.
Pẹ́ láyé.
Àjàgórà máníjà mi ló ní kó ṣọ̀pọ̀ ọdún láyé.
Kó pẹ́ láyé, kó gbó kó tọ́, kọ́mọ rere gbẹ̀yìn rẹ̀.
Kò pẹ́ láyé. Personal assistant mi ló ní kó ṣàmọ́dún.
Kó pẹ́ láyé, kó gbó kó tọ́, kọ́mọ rere gbẹ̀yìn rẹ̀.
Kò pẹ́ láyé.
Orísun Ayọ̀ Parish l'Amẹ́ríkà ló ní kó o dàgbà kó darúgbó.
Kó pẹ́ láyé, kó gbó kó tọ́, kọ́mọ rere gbẹ̀yìn rẹ̀.
Kò pẹ́ láyé. Ọpẹ́ kí studio ló ní kó dàgbà kó darúgbó.
Kó pẹ́ láyé, kó gbó kó tọ́, kọ́mọ rere gbẹ̀yìn rẹ̀.
Kò pẹ́ láyé. Joseph Gospel ọ̀gá Mi ló ní kó lo 1,000 ọdún láyé.
Kó pẹ́ láyé.
Kó pẹ́ láyé.
Kó gbó kó tọ́, kọ́mọ rere gbẹ̀yìn rẹ̀.
Sọ́mẹlẹ̀ olómele federal ló ní kó pẹ́ láyé.
Kó pẹ́ láyé.
Kó pẹ́ láyé.
Kó gbó kó tọ́, kọ́mọ rere gbẹ̀yìn rẹ̀.
Pẹ̀lú mi àpàlà mi ló ní kó lo 1,000 ọdún láyé.
Kó pẹ́ láyé.
Kó pẹ́ láyé.
Kó gbó kó tọ́, kọ́mọ rere gbẹ̀yìn rẹ̀.